Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ọjọ́ máa kíra wa ipa kú ojúmọ́, àkó ojúmọ́, àtúnkò ojúmọ́ mọ́ ojúmọ́ ní àsàn wá síre, àsàn wá sáyọ̀, àìkú baálẹ̀ ọ̀rọ̀ láṣẹ Elédùmarè. Àná òun náà lágbdágbére fúnra wa gbé bẹ́lẹ́dùmarè bó bá wù ú nínú àánú àtòrí ọ̀fẹ́ rẹ̀ kó jẹ́ ká pàdé lónìí yìí. Ó sì wọ́n Elédùmarè nínú àánú àti orí ọ̀fẹ́ rẹ̀ a pàdé lónìí. Ìpàdé tá a pàdé lónìí, a pàdé ayọ̀, a pàdé àlàáfíà. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Elédùmarè. Àwa yìí náà láti máa rí wá síwájú yín. Ọ̀rọ̀ là á mọ̀ sọ, a ní sọ nǹkan míì, a sì ní sọ̀rọ̀ ká fi pààyàn, ní sọ̀rọ̀ ká fi rọgbà ẹ̀wọ̀n láṣẹ Elédùmarè. Bó bá ti ń dáa fún yín, kò ní bàjẹ́ fún àwa náà. A tún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, ìkànnì bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn ní orílẹ̀-èdè Nàìjíríà, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ náfààní àti máa wá ní òkè òkun ilẹ̀ yìí ní tàbí lókè òkun, gbogbo yín pátápátá òun náà làkì là ń lù yín lọ́gbẹ̀ẹ́nu, là ń ṣe sàǹdákátà fún yín, là ń kí yín pé àpò ojúmọ́. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè pátápátá, ẹ kú ojúmọ́ òní o. Ẹ̀yin tẹ́ ẹ̀sìn kì í ṣe ọmọ kóòtù òjìrè ṣùgbọ́n tẹ́ ẹ gbọ́ Yorùbá, tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ ìkànnì BGI TV yìí, àkí ẹ̀yin náà wípé ẹ káàárọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá lórí ìkànnì yìí wípé bí àjímúná àti bí ẹ̀kọ́ òwúrọ̀ tí mo ń gbóná lóní rẹ́súrẹ́sú téèyàn máa fi ń jógẹ̀, òun náà ni a máa ń mú ètò Ojúmọ́ Aláyọ̀ wá fún yín ní ojoojúmọ́ lórí ìkànnì BGI TV Yorùbá, ọjọ́ ajé Monday sí ọjọ́ Àbámẹ́ta Sátidé, láti lè máa jẹ́ kí ẹ mọ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí gbogbo nǹkan tí wọ́n gbèdé dúró sí. A tún ti dé láàárọ̀ òní yìí, adé wẹ́rẹ́wẹ́rẹ́ bèjàlẹ́, adé kùtùkùtù bèjì òwúrọ̀, adé pápápá bèjì ìyálẹ̀ta láàárọ̀ òní yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, ẹ jájọ jẹ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ tòní, nítorí pé yóò tún yàtọ̀ sí ti tààná eléyìí tá a ṣe fún yín. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ mi, Oyèlẹ́kan lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni mí, màjọ méjì ọmọ ẹrin sí ní ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìdí tá a dé lónìí yìí, òun náà ní láti wá máa fún yín ibi nǹkan ṣe ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn oríṣiríṣi ló tẹ̀lé mi wá sórí ètò láàárọ̀ òní yìí. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ìròyìn tó jẹ́ gbáǹkàngbì ìròyìn òun náà ni mo ṣà lẹ́ṣà wá fún yín kẹ́ ẹ lè jẹ́ ìgbádùn ẹ̀ láàárọ̀ òní yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní àwọn kókó tí ó ti lé téńté sórí ìròyìn ọ̀hún náà, ká kọ́kọ́ mú yẹn kúrò náà kó tó di wípé a bẹ̀rẹ̀ sínú kópa tiẹ̀ ń bọ àwọ̀ ewúrẹ́ tí yóò máa fọhùn bí ènìyàn fún yín láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, àwọn tí wọ́n jẹ́ arìnrìn-àjò tí wọ́n ń lo ojú ọ̀nà, pàápàá jùlọ ní apá gúúsù ìlà oòrùn àti apá gúúsù ti ilẹ̀ wa ń bì báyìí, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè o. Bẹ́ẹ̀ sì rèé ni wọ́n ń kọminú sí àwọn ọlọ́pàá tí ń bẹ lójú náà wípé bí ìgbà tó jẹ́ pé àwọn dàbí ẹrú lọ́wọ́ wọn ni àwọn ọlọ́pàá ti fẹ́ gbẹ̀mí lẹ́nu wọn o, látàrí wípé ìjọba ní kí wọ́n wà lójú ọ̀nà àti lè máa ṣe ìdáàbòbò àwọn ènìyàn lọ́wọ́ àwọn ajínigbé, ṣùgbọ́n tí wọ́n fẹ́ ju ta ajínigbé lọ. Ìwé ìròyìn Vanguard láti rí yẹn kà láàárọ̀ òní yìí. Ẹ bákan náà nínú ìwé ìròyìn Vanguard yẹn, kí n tó kúrò níbẹ̀, ẹgbẹ́ mùsùlùmí kan níbi tí aṣáájú wọn kan nílùú Àbújá tó ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí àwọn ọlọ́pàá náà o, wípé a ní káwọn èèyàn má dáràn, ṣùgbọ́n àwọn tó bá tún dáràn tí wọ́n wà lákọlò àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá wọ́n kọ̀ láti lè jẹ́ kí wọ́n ní àǹfààní sí agbẹjọ́rò wọn. Wọn kì í jẹ́ kí àwọn agbẹjọ́rò bá wọn sọ̀rọ̀. Eléyìí tún dàbí nǹkan tó fi tí wọ́n fi ń fi ìyà jẹ àwọn aláìní kankan, aláìléèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn ọlọ́pàá tí wọ́n gbà fìyà jẹ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ni mo ti mú yẹn láàárọ̀ níyìí. Ẹ jẹ́ n kúrò nínú ìwé ìròyìn Vanguard fún àsìkò yìí ná, kí n wọnú ìwé ìròyìn The Nation. Ẹni tó jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yíyún aya ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu, ló mà ti pè ìpè o. Kí ni ìpè tó pè fún? Ìpè láti ṣe ìdáàbòbò àwọn obìnrin òun náà mà ní o. Women support women òun náà ni ọ̀rọ̀ eléyìí jẹ́ ní òwúrọ̀ níyìí, níbi tí Olúrẹ̀mí Tinubu tó ti ń sọ wípé àkókò rèé o láti lè jẹ́ kí ètò òfin tí yóò fẹsẹ̀ múlẹ̀ kó wà dáadáa fún àwọn obìnrin o, láti lè máa ṣe ìdáàbòbò lọ́pọ̀ àwọn tí wọ́n fi tipátipá tìkúùkù ṣe ìbálòpọ̀ pẹ̀lú àwọn obìnrin lọ́nà tí ó tọ́. Ìwé ìròyìn The Nation òun náà ni ó gbéròyìn yẹn jáde ní àárọ̀ òní yìí. Kókókó báyìí náà là ń rọ́fà adití, ẹni awí fún ẹbàjọ́ gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọbàjọ́ gbà ní o. Wọ́n máa ní ogun àwítẹ́lẹ̀, wọ́n ní kìmọ̀ ń parọ́. Ohun tó bá sọ fún wa lórí ètò ìlera wa, ẹ jẹ́ ká máa tẹ̀lé, nítorí ó ń bọ̀, ó ń bọ̀, àwọn lámàtú dẹ́ẹ̀dẹ́ o. Lọ́jọ́ kìíní àná lọ́dún 2020, àrùn COVID-19 ó fojú gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ó fojú wa hàn ìmọ̀. Àrùn tuntun mà ní wọ́n náà tún bẹ́ ilẹ̀, àrùn tuntun tọ́nà bẹ́ dé yìí, yín monkeypox, wọ́n máa sọ pé ó ti dé ìpínlẹ̀ 19, 19 states lànà yìí mà ti dé o. Àwọn tó ti lùgbàdì rẹ̀, 40 èèyàn òun náà ni wọ́n. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nínú ìwé ìròyìn Daily Trust lórí ètò ìlera ara wa láàárọ̀ níyìí. Ẹ ọ́ ní ẹ má lọ rò ó wípé kò sí wípé àwọn ológun gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àwa ara wa yìí ó ti wá, ó dẹ̀ ti máa fẹsẹ̀ múlẹ̀. Ẹni tó jẹ́ ọ̀gágun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún General Christopher Musa, òun ló ń ṣiṣọ́ lójú eléyìí nínú ìwé ìròyìn Daily Trust wípé a ti dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn ìṣèjọba àwa ara wa. Bí n bá kú ń bẹ́ẹ̀ jẹ́ mú ìwé ìròyìn Platform Times. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n máa ti fọwọ́ wẹ̀wọ́, bẹ́ẹ̀ sì ni wọ́n ti dáwọ́ papọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn láti ṣe ìrónilágbára fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ògùn lọ́nà àti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó gbé wọn sókè sí lọ́nà ètò ọ̀gbìn. Àmúròyìn nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní. Bóyá lẹ mọ̀ pé lásìkò kan tó ṣẹlẹ̀ ní ìlú Àbújá nínú ọjà gbajúgbajà Wuse, eléyìí tí ọjà tí gbogbo wa mọ̀, níbi tí àwọn táòtù, àwọn ọmọ gànfẹ́, àwọn ọmọ ọ̀tá tí wọ́n ti dá rògbòdìyàn sílẹ̀, tí wọ́n ti nu àwọn kan lálùbami ẹ̀wà, tó jẹ́ pé wọ́n padà lọ gbé wọn lọ ilé ìwòsàn ni. Wọ́n mà ní àlàáfíà ti padà sínú ọjà òun náà báyìí. Báwo nìkan ṣe ṣẹlẹ̀? Kí ni tó fà á tó fa rògbòdìyàn kan láàrin àwọn ọmọọ̀ta àti àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yà yìí? Nínú ìwé ìròyìn Leadership náà ni ẹ ti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, nínú ìwé ìròyìn The Sun, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní ní kò pẹ́ kò pẹ́, ààrẹ máa tẹkọ̀ létí o lọ sí ìlú China, wípé wọ́n tún fẹ́ lọ ṣe ìpàdé kan láti lè rí wípé àdéhùn tí ń bẹ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè China ó fẹnu sọ ibìkan nígbà tí ó bá máa fi di oṣù tá à ń wò lọ́ọ̀kan yìí, oṣù kẹsàn-án ọdún yìí. Ìwé ìròyìn The Sun náà ló gbé jáde. Àwọn ìròyìn tá a máa náfààní láti bá pàdé nínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ìgbà tá a bá ti dé látòrí pápá nìyẹn. Ẹ já lọ sí orí pápá ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ nígbà tí ó máa fún wa ní ìròyìn eré ìdárayá. Nígbà bá padà dé, ká máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ Bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV, ọdẹ òdùnbí àdùrẹ́bí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV, níbí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá kétí má bàa dé sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́pọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Bákan náà lórí TikTok, àwọn àmbẹ̀ Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ́ lùbọ́ lápá abẹ́yẹn. Ayẹyẹ sílẹ̀ fún ìpolówó ọjà nìkan ní amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí ní kẹ́ láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì BGI TV. Ó yá, láì dé ìnà pẹ̀nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn eré ìdárayá. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe pẹ̀sẹ̀ kúkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ yìí tí ó dàbí òkèlè àkọ́bù tí ò gbọdọ̀ ráwọn ọbẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ìpapòdà ògbóǹtarìgì ẹni tí ó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé ó gba àmì ẹ̀yẹ mẹ́dà àkọ́kọ́ fún wa níbi ìdíje Olympic ní ìlú Tokyo lọ́dún náà lọ́hùn-ún. Ẹni tí wọ́n ń ṣe alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin John Owan Enoh, òun ló ti wá fi èròǹgbà ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí olóògbé gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́, first Olympic medalist, tí orúkọ rẹ̀ ń jẹ́ Najim Mayegun, ẹni tó jáde kúrò láyé lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí. Wọ́n ní Mayegun yìí ló ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà ayé rẹ̀ níbi ìdíje Olympic Games tí ó wáyé ní ìlú Tokyo ní ọdún 1963. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ikú rẹ̀ yìí òun ló wáyé lẹ́yìn 60 ayẹyẹ ọdún èyí tí wọ́n fi sàmì sí àṣeyọrí rẹ̀ níbi ìdíje Olympic Games náà. Ẹ wò ó, lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò ló ti gba àmì ẹ̀yẹ mẹ́ta yẹn fún orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde ní John Enoh tí wàá fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n wà lágbo eré ìdárayá àti àwọn mọ̀lẹ́bí olóògbé, ìgbèrú rẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àjọ NFF wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 23 tí wọ́n yóò máa ṣe àmúlò níbi ìdíje kòmẹ́sẹ̀yọ 2025 African Cup of Nations èyí tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic àti orílẹ̀-èdè Rwanda. Bí ẹ kò bá gbàgbé pé láàrin ọ̀sẹ̀ yìí àná ni wọ́n kéde wípé akọ́nimọ̀ọ́gbá tuntun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Lapedia. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé òun yóò máa kó wọn sọ̀dí lásìkò yìí níbi tí wọn yóò ti máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Àkọ́kọ́ ni yóò máa wáyé ní ọjọ́ 2 oṣù tí a ṣẹ̀fẹ̀ mú yìí, nígbà tí kejì náà yóò máa wáyé bí ọjọ́ mélòó kan tó bá gbá alákọ̀ọ́kọ́ tán, ìyẹn lọ́jọ́ 7 ni yóò máa wáyé ní ìlú Kigali ní orílẹ̀-èdè Rwanda. Ìyẹn gẹ́gẹ́ bó ṣe jẹ́, gbogbo àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti sọ pé ìgbàgbọ́ wà pé wọ́n gbọ́dọ̀ dé sí ìlú Uyo lọ́jọ́ Ajé ọjọ́ 2 oṣù kẹsàn-án. Gbogbo àwọn orúkọ àwọn agbábọ́ọ̀lù yẹn ni wọ́n fi léde, ṣùgbọ́n torí ìjọba àsìkò kò ní sáyè láti máa kà wọ́n lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ṣùgbọ́n àwọn tí wọ́n padà, Táíwò Awóníyì ti padà, Victor Osimhen wà ń bẹ̀, Samuel Chukwueze, Kelechi Iheanacho, Boniface òun náà wà ń bẹ̀, lóríṣiríṣi ni wọ́n pọ̀, Alex Iwobi, Délé Bashiru, gbogbo wọn pátápátá ni wọ́n ti fi ìwé pè kán máa bọ̀ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn lawn tennis, àwọn obìnrin ní o. Iga Swiatek òun ló ti bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje US Open láti rí i pé òun ṣe ìdáàbòbò fún àmì ẹ̀yẹ yìí èyí tí òun náà ti láǹfààní láti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí ó fìyà jẹ ẹnìkan tó jẹ́ akẹgbẹ́ rẹ̀, ìyẹn Kamila Rakhimova. Òun gangan ni ó fìyà jẹ lọ́jọ́ Ìṣẹ́gun, nígbà tí Jannik Sinner àti Carlos Alcaraz àwọn náà gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nígbà tí wọ́n tẹ̀síwájú níbi tí ìdíje náà ti ń wáyé sí ìpele semi-final. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé arábìnrin yìí tó jẹ́ number one tó sì gba irúfẹ́ ìdíje náà Kẹ́yìn ní ọdún 2022, ìyẹn Swiatek ló na arábìnrin tó kojú tó wá láti orílẹ̀-èdè Russia pẹ̀lú àmì ayò 6-4, 7-6 láti rí pé òun ṣe àṣeyọrí gidi níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìdíje US Open èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Báyìí ni gbogbo rẹ̀ ṣe ń lọ. Naomi Osaka òun náà pàdánù ìdíje náà lọ́sẹ̀ tí ó kọjá látàrí ọmọ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bí, ṣùgbọ́n ní báyìí òun náà ti ṣe bẹ́ẹ̀, ó ti padà, ó jáwé olúborí lánàá nígbà tó na ẹni tó kojú pẹ̀lú àmì ayò 6-3, 6-2 fún ìgbà àkọ́kọ́ ní ọdún 4 sẹ́yìn. Gbogbo ẹ̀ ó sì ń tẹ̀síwájú. Bó bá sì ṣe lọ níbi ìdíje US Open, a máa fi tó yín létí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá àtúnyẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn àjọ UEFA. Ìdíje UEFA Champions League, ẹ mọ̀ pé ó ti súnmọ́lé tán, ó ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wọ̀ ọ́ láṣọ tuntun. Ó ti di pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 36, 36 team ni wọn yóò máa kópa níbi ìdíje UEFA Champions League fún ti sáà tuntun tó yóò máa gbìnàyà láìpẹ́ yìí. Wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Young Boys, Red Bull Salzburg àti Sparta Prague ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n ti dé ìpele tí wọ́n yóò máa pín wọn sí ìsọ̀rísọ̀rí níbi ìdíje UEFA Champions League èyí tí yóò máa gbìnàyà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn mẹ́rin tó kù ní àwọn ẹni tí mo ti dárúkọ ṣáájú yìí, tí wọ́n sì ti fìdí rẹ̀ múlẹ̀ pé tí wọ́n bá ń ṣe ayẹyẹ ìyíkoto ti ìdíje UEFA Champions League, wọ́n máa pín àwọn ará bí yìí, ikọ̀ agbábọ́ọ̀lù wọ̀nyí, wọ́n máa pín wọn pẹ̀lú nínú ayẹyẹ ìyíkoto náà. Jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, jẹ́ kí n lọ sọ́dọ̀ Mikel Arteta. Mikel Arteta ló ti sọ di mímọ̀ wípé ṣe rí agbábọ́ọ̀lù tuntun tá a ṣe ra ìyẹn Mikel Merino, òun ló máa jẹ́ agbábọ́ọ̀lù tí yóò ṣe ìrónilágbára fún wa, á tún wa lágbára sí ni níbi tí a kò sí lórí pápá. Mikel Arteta ló fèsì fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n ra agbábọ́ọ̀lù yìí sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé aṣọ ìgbábọ́ọ̀lù nọ́mbà 23 ni agbábọ́ọ̀lù yìí yóò máa wọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Mikel Arteta ló ti wá sọ di mímọ̀ pé àwọn ìrírí tí ó ti ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ti ń bọ̀ àti lórílẹ̀‐èdè Spain ni yóò máa fi ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí Mikel Arteta ti ṣe sọ di mímọ̀ nípa agbábọ́ọ̀lù tuntun Mikel Merino yìí tí yóò máa fẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ìgbà àkọ́kọ́. Ó ṣeéṣe lọ́sẹ̀ yìí àbí lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ kú ojú lọ́nà yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá ti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Cristiano Ronaldo níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Cristiano Ronaldo ló ti sọ di mímọ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ̀ tí ì rí nǹkan kan, lẹ́yìn tí ó gbá góòlù kan wọlé lánàá tó sì ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Fayha ní àná òde yìí. Cristiano Ronaldo òun ló ti wá rọ àwọn akẹgbẹ́ rẹ̀ pé ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń ṣe dáadáa yìí, ẹ máa ṣe dáadáa lọ sí iwájú torí ọjọ́ ọ̀la yín ó dára, gẹ́gẹ́ bí mo ti ṣe wà pẹ̀lú yín nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Agbábọ́ọ̀lù ẹni ọdún 39 ló ti ṣe ìrànlọ́wọ́ góòlù kan àti tó gbá wọlé lánàá níbi tó ti wá sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà pé ẹ wò, níbi tó ọdẹ ló yìí, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, àgbà ò tí ì dé bá mi. Ibi tó ti wá sọ dé, ó ní ó kù nǹkan kan tí yóò fi máa fi igagbága pẹ̀lú Lionel Messi, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lánàá wípé góòlù tó gbá wọlé lánàá yẹn, 899 goals ni ó gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àti fún orílẹ̀-èdè rẹ̀. Wọ́n ní ẹyọ kan báyìí ló kù láti bá Lionel Messi dọ́gba nínú ìwé ìtàn. Cristiano Ronaldo òun ló sọ ìyẹn di mímọ̀. Victor Osimhen àti mọ̀bí tọrọ ń lọ lẹ́yìn, ṣùgbọ́n wọ́n sọ pé ìpàdé kan yóò máa wáyé pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n láǹfààní láti fẹ́ ra Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ dẹ̀ mọ̀ pé ọjọ́ Ẹtì Friday ní ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù máa tẹnubẹ́po, ṣùgbọ́n kó tó dìgbà náà, àmọ́ mọ̀bí tí Victor Osimhen lọ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Àná wọ́n jáwé olúborí o pẹ̀lú àmì ayò 2-1. Ohun tó wá jẹ́ ìdùnnú fún gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni pé Daniel Olmo, ẹni tí wọ́n ṣe rà wọlé tó fi ẹsẹ̀ kan bọ̀ fún ìgbà àkọ́kọ́, ló gbá góòlù alákọ̀ọ́kọ́ rẹ̀ wọlé ní ìṣẹ́jú 82 ní àná láti rí i pé wọ́n wá látọwọ́ ẹ̀yìn láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rayo Vallecano. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà ṣeun gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. Àjọṣe wo ní bàjẹ́ o. Níbi la ó rí mọ́ fún ti abala láti orí pápá BGI TV títí dìgbà mìíràn táti láǹfààní láti gbóhùn ara wa. Ojú ni mímì kì í ṣe.
Ìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá, ohun ayọ̀ la sì máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá láṣẹ ọba mi aláwùrábí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n, ẹ máa yí kúrò.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti orí pápá níbi tẹ̀sí lọ jẹ̀gbádùn ìròyìn nípa ti eré ìdárayá láàárọ̀ òní yìí. Ẹ mọ̀ pé lórí ìkànnì BGI TV, pàápàá jùlọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ibẹ̀ náà láti máa fún yín gbogbo àwọn nǹkan kí ẹ lè máa jẹ̀gbádùn, kẹ́ lè máa mọ̀ nípa ìròyìn níwá àti lẹ́yìn. Bá a ti gbọ́ ìròyìn nípa tèrè ìdárayá tán, tá a ti kọ́kọ́ fún yín ní àwọn kókó tó sọ nínú ìwé ìròyìn wọn lójoojúmọ́ ilẹ̀ wa tò ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wá tó a máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà nínú ìwé ìròyìn Vanguard. Ó ní mo máa fi ṣèdè láàárọ̀ òní. Àwọn tí wọ́n jẹ́ arìnrìn-àjò tí wọ́n lo ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú ọ̀nà márosẹ̀ láàrin ìletò kan sí ìletò kan, láàrin ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan, pàápàá jùlọ láwọn tó wà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàǹjarè lórí ohun tí àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fi ojú wọn rí lójú ọ̀nà òun náà. Eléyìí tí wọ́n gbé àwọn ẹ̀ṣọ́ aláàbò síbẹ̀ lọ́nà àti lè máa dáàbò bò wọ́n, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ń gba owó lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ awakọ̀ àti àwọn tí wọ́n wà nínú ọkọ̀. Kódà wọ́n sọ pé ó ti mú ìkùnsínú tàbí bíi kí wọ́n máa dójú tì ní láàrin àwọn arìnrìn-àjò àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún náà tó ti ń ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n ní púpọ̀ eléyìí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ogun, ìyún sójà náà ni ó ti ń ṣẹlẹ̀ láàrin wọn láwọn ojú ọ̀nà wọ̀nyí. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fi lélẹ̀ wípé wọn ò tẹ̀ ní wo irú àsìkò tàbí irú ipò tí àwọn arìnrìn-àjò ọ̀hún náà wà, yálà bóyá àwọn tí wọ́n ń gbé ìrìnàjò tí ń bẹ ní bákúbálà ní tàbí bóyá ọmọdé tàbágbà níbẹ̀ nínú ọkọ̀ ọ̀hún náà. Bí wọ́n bá ti gba ìkóríta checkpoint tí wọ́n kọjá báyìí, ó di onídandan gbọ̀n kí wọ́n fún àwọn awakọ̀ ọ̀hún náà àti àwọn tí ń bẹ nínú ọkọ̀, kí wọ́n fún wọn gbẹ débi pé wọ́n ó gba owó ní ọwọ́ wọn. Wọ́n ní kódà ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ yìí òun náà ló fà á tí wọ́n fi ń gba fóònù ìléwọ́ lọ́wọ́ àwọn ẹlòmíín tó ti wá fẹ́ máa jọ ìdigunjalè. Wọ́n pariwo eléyìí pé kí wọ́n ṣe láàrin àwọn ọmọ ogun nìkan ṣo ni wọ́n ní ṣe ríta àwọn ọlọ́pàá ní ìyẹn ó burú jáì púpọ̀ náà ni o, wípé wọ́n ti gbà á gẹ́gẹ́ bí ojúṣe wọn tí wọ́n sì ti ń fi kó ìdọ̀tí àti ẹ̀rẹ̀ bá aṣọ àlà iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní wọ́n kó gbogbo àwọn wọ̀nyí o sí ojú òpópónà márosẹ̀ yìí láti lè ṣe ìdáàbòbò àwọn aráàlú àti àwọn arìnrìn-àjò lọ́wọ́ àwọn ajínigbé, pàápàá lọ́wọ́ àwọn Fúlàní darandaran eléyìí tí wọ́n ń ṣọṣẹ́ láwọn ojú ọ̀nà márosẹ̀ níbi tí ọwọ́ ti ń pa tẹ́sẹ̀ ti ń pa òun náà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wá gbé síbẹ̀ òun náà ni wọ́n tún fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ gbà owó lọ́wọ́ àwọn èèyàn. Àwọn tí wọ́n wá jẹ́ aṣáájú ẹ̀yà Ìndìgbò náà ni wọ́n ti wá rọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé kí wọ́n ti tètè dìde láti gbé ìgbésẹ̀ lórí eléyìí, kí wọ́n ké gbàjarè sí ẹ̀ka àwọn ọmọ ogun àti tàwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì ṣe ìkìlọ̀ gidigidi gan fún àwọn ikọ̀ wọn eléyìí tí wọ́n ń gbéṣẹ́ láabi ọ̀hún náà jáde. Lórí ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò, èyí wá bẹ́ sọ́dọ̀ àwọn ọlọ́pàá o, nítorí wọ́n ti fi ẹ̀sùn ńlá báyìí wọ́n ti fi kan àwọn ọlọ́pàá tí ń jẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ Islamic Movement in Nigeria eléyìí tí wọ́n mọ̀ ní Chitis, òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí orí àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ìwà láabi kan wà eléyìí tí wọ́n máa ń wò, nítorí pé wọn kì í jẹ́ kí àwọn tí wọ́n jù sínú àkóló wọn tí wọ́n fi ọwọ́ òfin gbé o, kí wọ́n ní àǹfààní sí àwọn mọ̀lẹ́bí wọn tàbí ní àǹfààní sí àwọn agbẹjọ́rò. Sheikh Rabiu Abdullahi, òun náà ló ń ṣiṣọ́ lójú eléyìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí, bóyá bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí àwọn ọlọ́pàá pé ilé ètò burú jáì o, wípé gbogbo àwọn ènìyàn tí àwọn ọlọ́pàá tí wọ́n bá kó sí ìhámọ́ wọn, ìyẹn tí wọ́n dìtẹ́ ní wọn, wípé wọ́n ń tẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀ lábẹ́ òfin, tí wọ́n sì jẹ́ kí wọ́n jẹ ìgbádùn ẹ̀tọ́ tí jẹ́ tiwọn nínú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìwà eléyìí náà ni ó jẹ́ ìwà tí yóò bójúmu bó ti ń wù ó mọ̀. Ó ní pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ti ṣẹlẹ̀ ní ìlú Àbújá, pàápàá jùlọ ó mẹ́nuba èyí tó ṣẹlẹ̀ ní fásitì Àbújá ní Gwagwalada níbi ọjọ́ 27 oṣù tí a wà nínú rẹ̀ yìí. Òun náà ni ó mẹ́nuba ìgbésẹ̀ òun náà àti ìwà àbàjẹ́ eléyìí tí àwọn ọlọ́pàá ń wò. Bákan náà ló ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà ló ti ṣẹlẹ̀ sí arákùnrin kan ní ọdún 2019 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó mẹ́nuba nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyún aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu, òun náà ló mà ti pariwo síta báyìí tó sọ̀rọ̀ sókè tó sì tò sẹ́yìn àwọn obìnrin. Women support women náà ni aya ààrẹ Olúrẹ̀mí Tinubu ló mà fi ṣe ní òwúrọ̀ ní òní nínú ìwé ìròyìn The Nation náà ló gbé jáde níbi àpèsọ́kan eléyìí tí àjọ tí wọ́n ń pè ní UNFPA, United Nations Population Fund, tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní àná òde òní nílùú Àbújá ní Olúrẹ̀mí Tinubu ló mà ti sọ̀rọ̀ wípé ìdojúkọ tí àwọn obìnrin tí wọ́n ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ó burú jáì, wípé àkókò rèé o fún àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn tí wọ́n jẹ́ agbófinró àti àwọn tí wọ́n jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde láti lè máa ṣòfin eléyìí tí yóò ṣe ìdáàbòbò ẹ̀tọ́ àwọn obìnrin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ti rọ gbogbo àwọn agbófinró àti àwọn aṣòfin ọ̀hún náà wípé àwọn obìnrin ń jìyà lọ́wọ́ àwọn ọkùnrin. Ó ní ní kò pẹ́ kò pẹ́ yìí, àwọn òròyìn ìfi tipátipá báni lò pọ̀ pẹ̀lú àwọn obìnrin wípé ó ń pọ̀ lójoojúmọ́, tó sì jẹ́ pé ìjìyà tí wọ́n fún wọn kò gbépọn débi wípé àwọn tó kù wọ́n á fi kẹ́kọ̀ọ́ tí wọ́n sì ní ṣe bẹ́ẹ̀ mọ́. Síbẹ̀síbẹ̀ àwọn ẹlòmíín sì ń ṣe. Ó ní ohun tóun fẹ́ gangan òun náà ní kí àwọn tí wọ́n ń ṣòfin kí wọ́n ṣòfin tó nípọn gbọ̀n báyìí débi wípé àwọn tó kù wọn ní lè wà láàbí eléyìí. Ó ní ohun tó wá ń bani nínú jẹ́ púpọ̀ ni pé kì í ṣe àwọn obìnrin àgbàlagbà nìkan ṣo ni wọ́n ń ṣe wá kò tọ́ yìí sí, àwọn ọmọbìnrin kéékèèké èyí tí wọ́n tẹ̀ tí bàlágà, tí wọ́n ti mọ́wọ́ tún yàtọ̀ sósì, wọ́n ti ní ìdojúkọ yìí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé wọn. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ti wá pé gíwá ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà, alákòóso fétò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin, ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà, ó máa pé gbogbo wọn papọ̀ o. Ẹ̀yin tẹ́ ń gbófinró, ẹ̀yin tẹ́ ń ṣòfin, ẹ̀yin tẹ́ ń túmọ̀ òfin, ẹ parapọ̀, ẹ wá gbófin ńlá kalẹ̀ tí yóò yí pọ́n fún àwọn ọkùnrin láti lè mọ̀ wípé ẹ̀ ń ṣèdáàbòbò àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kí wọ́n lè jáwọ́ nínú ìwà aláàbí àti ìwà àbàjẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n wò sí àwọn obìnrin. Ìwé ìròyìn The Nation òun náà ló gbé yẹn jáde ní òwúrọ̀ òní yìí. Ẹ jẹ́ mọ́lẹ̀ yìí náà o, bọ́ba ń wí fún wa ẹ jẹ́ á gbọ́ o, bọ́ba ń kìlọ̀ fún wa ẹ jẹ́ á gbà. Ṣe rí ìlera lọ́rọ̀ tí wọ́n sọ, òtítọ́ ọ̀rọ̀ mà ní o. Ní ìsinyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, kéèyàn gan ṣàìsàn ó ti wọ́n, bóúnjẹ ṣe wọ́n, òun náà ní àìsàn wọn o. Kò sí nǹkan tí ò tẹ̀ wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Fún ìdí èyí, àrùn tuntun tí wọ́n ń pariwo rẹ̀ síta, ẹ̀já yàgò fún nǹkan tó lè mú wa lùgbàdì rẹ̀, nítorí pé wọ́n ń ké gbàǹjarè lórí rẹ̀. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, òun náà ni.
Àbájáde àrùn káramọ̀ wú kí gbogbo ọwọ́ mọ̀ wú, ìyún monkeypox, ni wọ́n gbé àbájáde ọ̀hún náà jáde o, pé àrùn ọ̀hún náà ló ti tàn yẹbẹyẹbẹ sí àwọn ìjọba ìbílẹ̀ tó tó 30 ní iye jákèjádò ìpínlẹ̀ 19, 30 local government, 19 states ní kódà títí kan ìlú Àbújá. Òun náà ni wọ́n ní àrùn ọ̀hún náà ló mà ti bẹ́ sí báyìí o. Wọ́n ní àwọn 40 èèyàn ni wọ́n ti lùgbàdì àrùn yìí gẹ́gẹ́ bí àtẹ̀jáde látọwọ́ àjọ tó ń rí sí ìṣàkóso àrùn àti ìdènà rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yún NSCDC. Òun náà ni wọ́n kéde eléyìí tí wọ́n sì sọ pé àwọn tí wọ́n jẹ́ afurasí tí wọ́n sọ pé wọ́n jẹ́ ó ṣeé ṣe kí wọ́n ní àrùn yìí náà ni wọ́n lé ní 702 èèyàn níye, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè United States, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, òun náà ni wọ́n ti kó oògùn tó tó 10,000 eléyìí tí ó jẹ́ oògùn monkeypox vaccine yìí, wọ́n ti kó wọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi ṣe ìrànlọ́wọ́ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ń jẹyọ jáde láti ọwọ́ àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé WHO àti àjọ tó ń rí sí ìṣàkóso àrùn àti ìdènà rẹ̀ nílẹ̀ Áfíríkà ACDC. Òun náà ni wọ́n kéde wípé àrùn yìí òun náà ni kéèyàn tètè yàgò fún nítorí ó ti káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀ báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà tó ti ń fìdí ẹ̀ múlẹ̀ lóòrò níyìí, ó ní wọ́n gbé jáde. Ẹ wò ó, ẹ jẹ́ ká dé ojú ọjà. Ńgbà tá a bá padà dé láti ojú ọjà, a máa tẹ̀síwájú ìròyìn láàárọ̀ òní. Kí ó tẹ̀lé pé máa lọ, mo mẹ́nu bà àwọn ìpínlẹ̀ eléyìí tí mo sọ pé wọ́n ti lùgbàdì ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé jáde nínú COVID-19 gbà náà. Ìpínlẹ̀ Bayelsa, àwọn méjì ti lùgbàdì àrùn yìí. Ní ìpínlẹ̀ Akwa Ibom, Enugu, Cross River, àwọn mẹ́rin mẹ́rin ní ìpínlẹ̀ yìí, mẹ́rin ní ìpínlẹ̀ Akwa, mẹ́rin ní Enugu, mẹ́rin ní Cross River. Mẹ́ta ti lùgbàdì àrùn yìí ní ìpínlẹ̀ Benue. Ní ìpínlẹ̀ nílùú Àbújá, ìpínlẹ̀ Delta, Anambra àti ìpínlẹ̀ Rivers pẹ̀lú ìpínlẹ̀ Plateau, àwọn méjì méjì ní ìpínlẹ̀ àwọn ìpínlẹ̀ wọ̀nyí. Ní ìpínlẹ̀ Nasarawa ẹnìkan, ní ìpínlẹ̀ Èkó ẹnìkan ti lùgbàdì ẹ̀, Zamfara ẹnìkan ti lùgbàdì ẹ̀, Kebbi ẹnìkan, Ọ̀yọ́ ẹnìkan, Abia ẹnìkan, Imo ẹnìkan, Ebonyi ẹnìkan. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹni méjì sì lùgbàdì àrùn monkeypox yìí. Kélédùmarè kó máa Ṣàdé aláàbò lórí wa. Àìsàn tí ó gbógun ní ṣe àti tó gbógun wọn kò ní ṣe wá. Ìjà lọ sókè lọ́hùn gbà bá padà dé kí máa máa tẹ̀ síwájú láàárọ̀ òní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ayé máa kì í káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Bá a ṣe ń tẹ̀ wájú nínú ìròyìn wa láàárọ̀ òní yìí, àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wọn náà wọ́n ti dúró wámúwámú lẹ́yìn ètò ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà yìí nígbà kò níbi tó lọ. Àwọn ènìyàn tí wọ́n ti ń rò wípé ìṣèjọba kan yóò wá, bóyá ìṣèjọba ológun wọn yóò dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ìṣèjọba alágbádá pẹ̀lú bí nǹkan bí ò ṣe ṣẹnu rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ká mú yẹn kúrò lọ́kàn wa, tàbí pé bóyá àwọn orílẹ̀-èdè kan yóò wá pé ká mú yẹn kúrò lọ́kàn wa, nítorí àwọn ọmọ ogun wọn ti dúró wámúwámú báyìí o.
Àwọn ò jẹ́ gbàgbé ìyà tí àwọn baba ńlá baba tí wọ́n ti jẹ fún ìṣèjọba àwa ara wa. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní, òun náà ló ń gbé jáde látọwọ́ ẹni tó jẹ́ olórí fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà yun General Christopher Musa. Ibẹ̀ ló ti ṣiṣọ́ lójú rẹ̀ wípé àwọn tẹ̀síwájú láti dúró lórí ìṣèjọba àwa ara wa. Ó ń sọ eléyìí lọ́jọ́ Ìṣẹ́gun àná nígbà tí ó ń gba àlejò ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná àti ìṣàkóso ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn ní olú iléeṣẹ́ àwọn ọmọ ogun tó ń bẹ nílùú Àbújá lánàá òde òní yìí. Ibẹ̀ ló tún fi ló gbóríyìn fún ìṣàkóso àwọn ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná wípé pẹ̀lú àdúrótì àti àtìlẹ́yìn tí wọ́n ń ṣe fún ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé òun dúpẹ́ gidigidi gan lọ́wọ́ ẹni tó jẹ́ alákòóso yìí Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn látàrí wípé bí àwọn ṣe jọ ṣiṣẹ́ papọ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n máa wò pé báwo ló ṣe fà á tí àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe papọ̀, pé èyí gangan náà ló fà á o, wípé ètò ààbò òun náà ni ó fà á tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi mẹ́ lórílẹ̀-èdè yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò sì ti ṣetán láti lè tún àti mú àmúpadàbọ̀ bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Òun náà ló fà á tí ìbánidọ́rẹ̀ẹ́ láàrin àwọn méjèèjì ló sì gúnrégé dáadáa o. Bí ẹni tó jẹ́ alákòóso fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, ó fẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó máa ń gbé wọ́n sókè sí. Bẹ́ẹ̀ sì rèé, ètò ààbò jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìpèníjà tá a ní lórílẹ̀-èdè Nàìjíríà, táwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà sì ti sọ pé àwọn ti dúró wámúwámú, kò dìgbà tọ́gà bá dé ọ̀dàgá dé ọ̀gá òde, àwọn rí wípé àwọn ń dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà àti láti lè jẹ́ kí gbogbo nǹkan kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ó gbóṣùbà káre fún Wálé Ẹdùn. Wálé Ẹdùn náà kò dàbí Olúndùn Ọ̀yọ́ Mèsì, òun náà fèsì lórí ọ̀rọ̀ òun náà nígbà tí ó ṣe àbẹ̀wò ọ̀hún. Ó gbóṣùbà káre fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà pé wo ẹ̀yin gangan báyìí náà lẹ́sìn jẹ́ kí ìṣọ̀kan kó fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ẹ dúró wámúwámú lórí ìṣèjọba àwa ara wa ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ kí ìṣèjọba àwa ara wa kó sọnù, kí ìjìyà tí àwọn baba ńlá baba wa tí wọ́n jẹ lórí ìṣèjọba àwa ara wa, ẹ jẹ́ kí ó kọjá sí asán. Bẹ́ẹ̀ sì rèé, ó wá ṣèlérí o wípé ẹ̀ka òun náà yóò tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ní gbogbo ìgbà láti lè rí wípé àwọn jọ ṣiṣẹ́ papọ̀, àwọn jọ fi ọwọ́ wẹwọ́, ó sì mọ́ tónítóní dáadáa. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n mà ti jọ pawọ́ papọ̀ báyìí o lọ́nà àti lè jẹ́ kí ìgbáyégbádùn wà fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀, kí ọ̀pọ̀lọpọ̀ èrè oko kó lè pọ̀ dáadáa láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kó gbé wọ́n sókè sí i. Látọwọ́ àjọ tó ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ eléyìí tí wọ́n pè ní International Fund for Agricultural Development tí wọ́n pè ní IFAD, òun náà ni wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìrónilágbára fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ gúúsù Yewa ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ kan fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ yìí láti lè rí wípé wọ́n gba ọ̀nà ìgbàlódé ṣe ohun ọ̀gbìn wọn pẹ̀lú bí ojú ọjọ́ bó ṣe ń yí padà sí tàtẹ̀yìnwá, tí àwọn sáà àti àsìkò tí kò ṣeé lè sọ pé àsìkò báyìí òun náà ni a fẹ́ lọ ń bọ́ sí yìí, tàbí òjò máa rọ̀ lásìkò báyìí bí ojú ọjọ́ òun náà ṣe ń yí padà. Níbi ìdánilẹ́kọ̀ọ́ àti ìrónilágbára ti tọdún 2024 yìí, èyí tí wọ́n fi ń dá wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n sì pe àkọ́rí rẹ̀ ní ìpalẹ̀mọ́ sílẹ̀ de àsìkò ìkórè tàbí ẹ̀yìn ìkórè tàbí kí àsìkò ìkórè kó tó dé, èyí tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday nílùú Ìlaró ní ìpínlẹ̀ Ògùn. Òun náà ni ìkan lára àwọn tí ó ń bá wọn sọ̀rọ̀ tó mọ ti fún tẹ̀dọ̀ nípa ti ètò ọ̀gbìn, Joshua Adeniyi, òun náà ni ó ti ń gbà wọ́n lámọ̀ràn pé kí wọ́n lo gbogbo ọgbọ́n orí wọn àti ìwọ̀nba nǹkan tí wọ́n kọ́ wọ̀nyí, tó sì jẹ́ pé ó lè nǹkan tí wọ́n kọ́ wọ̀nyí wọn ní nílò àwọn máṣíìnì púpọ̀ láti lè jẹ́ kí ètò ọ̀gbìn wọn kó rọrùn dáadáa tí wọ́n yóò sì kérò tó pọ̀ lọ́pọ̀ yanturu. Lára àwọn tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, ẹni tó jẹ́ onímọ̀ ẹ̀rọ Williams Akínwùmí, òun náà tún gbà wọ́n lámọ̀ràn pé ẹ jẹ́ ká lo àsìkò ojú ọjọ́ tó yí padà lọ́wọ́lọ́wọ́ yìí Kí á lò dáadáa nítorí pé àsìkò ojú ọjọ́ yìí òun náà ló dáa fún ìkórè ọ̀gbìn ìrẹsì àti ọ̀gbìn ẹ̀gẹ́ tí ìkórè ọ̀hún náà yóò sì pọ̀ lọ́pọ̀ yanturu. Nílùú Àbújá, àlàáfíà máa ti padà sí gbajúgbajà ọjà Wuse ní ìlú Àbújá. Nínú ìwé ìròyìn Leadership òun ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí. Gbajúgbajà ọjà kan tí ń bẹ ní Wuse tí gbogbo wa mọ̀ nílùú Àbújá, òun náà ni làásìgbà tí rògbòdìyàn ló máa bẹ́ sílẹ̀ níbi tí fàákájà ń ṣẹlẹ̀, bó o lọ yàgò sì ṣẹlẹ̀ lọ́jọ́ ajé Monday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí láàrin àwọn ọmọ gànfẹ́ yàn àwọn ọmọ táòtù pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe ìṣàkóso inú ọjà ní ìlú Àbújá. Òun náà ní ọjọ́ ajé Monday ní òwúrọ̀ òun náà ní wàhálà òun náà bẹ́ẹ̀lẹ̀ ni wọ́n sọ pé àwọn ọmọ gànfẹ́ yìí ni wọ́n dé ológúnlógún tí wọ́n gbé igi lọ́wọ́ ọ̀tún, ìgò lọ́wọ́ sì po ẹni orí yọ òde lé lọ́bẹ̀rẹ̀ sí ní dá wàhálà àti rògbòdìyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dálẹ̀ ní ìlú Àbújá nínú ọjà òun náà, tí wọ́n kọjú ìjà sí àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yá tí ń jẹ́ kí ètò gbogbo kó máa lọ ní àwọn ọjà tí ń bẹ nílùú Àbújá òun náà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ ni wọ́n ṣàlàyé o wípé wọ́n ṣe ìkọlù sí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí ń ṣe ìṣàkóso àwọn ọjà nílùú Àbújá ọ̀hún náà, tí wọ́n sì ní dìgbàdìgbà ni wọ́n gbé àwọn mẹ́ta lọ sí ilé ìwòsàn ní ọjọ́ ajé Monday àná, ní ọjọ́ ajé Monday ìjẹta ọ̀hún náà, tí ọ̀pọ̀lọpọ̀ míì tó sì farapa yánnayànna nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n bá ìkan ẹni tó jẹ́ olórí àwọn tí ń ṣe ìṣàkóso ọjà ọ̀hún náà tí wọ́n ń bá a sọ̀rọ̀, Innocent Amechina náà ló ṣàlàyé pé bí ètò gbogbo ṣe máa ń tò nínú ọjà tí ń bẹ nílùú Àbújá òun náà ní wípé àwọn ìgbìmọ̀ tí ń ṣe ìṣàkóso ìyẹn àwọn task force tí ń ṣe ìṣàkóso inú ọjà tí ń bẹ l'Àbújá yìí, àwọn tó bá ti wà lọ́jà kan tẹ́lẹ̀, àwọn á máa gbé wọn kúrò níbẹ̀ lọ sí ọjà míì láti lọ tún ṣe ìṣàkóso míì, bíi káwọn máa fi ọwọ́ pààrọ̀ ọwọ́, àwọn ṣẹ̀ṣẹ̀ gbé àwọn míì wá. Òun náà ni ó fa wàhálà àti rògbòdìyàn, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé àlàáfíà ti padà jọba nínú ọjà òun náà láti ọjọ́ ìṣẹ́gun Tuesday àná. Kó tó di pé mò ń kó kángára mi, mo dágbére lóòrọ̀ òní yìí láti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni wọ́n sọ pé yóò máa tẹkọ̀ létí ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè China, ìyẹn People's Republic of China, ní oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí, láti lè lọ ṣe fi ẹsẹ̀ àdéhùn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìbádọ́rẹ̀ẹ́ lórí ètò ọrọ̀ ajé tí ń bẹ láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè China. Náà ṣàmájọ tà wá tán fún China yìí náà ni ìpè láti lè rí wípé ọ̀rọ̀ yẹn ó dán mọ́rán dáadáa. Eléyìí náà ló ń jẹyọ fún àwọn akọ̀ròyìn nígbà tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ajuri Ngelale, ló sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni yóò máa ní ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè China náà yẹn Xi Jinping, nígbà tí wọn yóò máa jọ tọwọ́ bọ ìwé àdéhùn àjọgbọ́síra wa lẹ́nu eléyìí tí wọ́n jọ ní nígbà tí wọ́n ṣe ìpàdé kan pọ̀, tí wọ́n sì tún sọ pé èyí náà ló ti ń jẹyọ lábẹ́ ẹgbẹ́ kan àti ìpàdé kan tí wọ́n ṣe tí wọ́n pè ní Forum on China African Cooperation, eléyìí tí àwọn ìpínlẹ̀ tí ń bẹ nílẹ̀ adúláwọ̀ tí wọ́n ti ní ìsọ̀rọ̀wérọ̀ papọ̀ pẹ̀lú orílẹ̀-èdè China. Ngelale tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni yóò máa ṣe àbẹ̀wò sí àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan eléyìí tí ó jẹ́ iléeṣẹ́ ìgbàlódé ní orílẹ̀-èdè ọ̀hún náà lọ́nà àti lè mú ìdàgbàsókè bá ojúnà ti tọ̀dọ̀ tiwa náà. Kódà wọ́n ní yóò ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ CRCC, ìyẹn China Railway Construction Corporation, eléyìí tí wọ́n yóò lè ràn ní lọ́wọ́ láti lè parí ojúnà onírin ti ìlú Ìbàdàn sí ìlú Àbújá àti Èkó sí ìlú Kánò, eléyìí tí wọ́n fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ láti lè jẹ́ kí ó mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu bákan náà náà ni yóò máa ní ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọ̀tọ̀kùlú ìlú ní orílẹ̀-èdè China náà 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láti lè rí wípé wọ́n jọ ń sọ̀rọ̀ lórí owó tó tó tírílíọ̀nù 3 dọ́là láti lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Òun náà ní gbogbo ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò gbé. Wọ́n lọ jábọ̀ ní látara àwọn ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò gbé ní oṣù tó ń bọ̀ yìí. Lágbára Elédùmarè, yóò sì máa sàn ti tàwa náà, yóò sàn àwa náà sówó, yóò sàn wá sọmọ láṣẹ Elédùmarè. A ní rí jù báyìí lọ fún títójúmọ́ aláyọ̀ lówùúrọ̀ òní yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tá a jọ jẹ̀gbádùn rẹ̀. Ẹ má gbàgbé láti bá wa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹjẹ kò délé, kẹjẹ kò dóko. Olúṣọlá Olómi Ọgbọ́n ló ń dágbére wípé òní àsàn àṣírí, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.